Gbajúgbajà olóṣèlú àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìyún Comrade Ọmọyẹlé Sowore, ó mà ti tú àṣírí ńlá nípa mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ agbẹjọ́rò ìjọba Nàìjíríà lánàá, ìyún amòfin Abubakar Malami. Ó ti tú àṣírí ẹ̀ o wípé ọkùnrin náà ó ti kàn sóhun, ó ti ránṣẹ́ sí òun àtàwọn agbẹjọ́rò òun pé kóun jọ kóun wá bẹ̀rẹ̀ ìjàǹgbara fún ìtúsílẹ̀ àti òmìnira òun kúrò ní àtìmọ́lé àti kúrò ní ọwọ́ ìgbógun ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí Comrade Ọmọyẹlé Sowore jẹ́ kó di mímọ̀ pé òun ò mọ ìgbà tí Abubakar Malami tó fi ayé ní òun lára lásìkò tí agbára wà lọ́wọ́ ẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òun ni ojúlówó ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tóun lè gbà sílẹ̀ nínú wàhálà tí ó wà yìí. Ẹ rántí pé lásìkò ìjọba àpapọ̀ àná, ìyún lábẹ́ olóògbé Muhammadu Buhari, Abubakar Malami ni mínísítà tí ó ní agbára jù nínú ìjọba náà gẹ́gẹ́ bí agbẹjọ́rò ìjọba Nàìjíríà tí ó jẹ́. Bẹ́ẹ̀ ni ó tún súnmọ́ Buhari púpọ̀ nítorí pé ó fẹ́ ọ̀kan lára àwọn ọmọ Buhari, tó sì jẹ́ pé nǹkan tí Malami tó bá sọ tàbí ṣe lábẹ́gẹ́ nínú ìjọba Buhari. Lásìkò ìjọba Buhari, Malami ó tiẹ̀ fojú Ọmọyẹlé Sowore tí ó jẹ́ olóṣèlú tó tún díje du ipò ààrẹ lọ́dún 2019 àtọdún 2023, ó fojú ẹ̀ hàn tàlásà bàbá tàlàkùsọ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé lónìí Malami fúnra ẹ̀ òun náà ti wà látìmọ́lé nítorí pé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ń ṣe ìwádìí ẹ̀ lórí àwọn ẹ̀sùn jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu tí ó ṣe lásìkò tó fi ṣe mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà. Títí dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí ní El-Rufai ló sì wà ní Malami ló sì wà látìmọ́lé. Ṣùgbọ́n nígbà tí ó sọ̀rọ̀, Sowore jẹ́ kó di mímọ̀ wípé Malami ó ti kàn sóhun, ó ti ránṣẹ́ sóhun láti wá jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn òun àti láti gba òun sílẹ̀ nínú àtìmọ́lé tí Tinubu fi òun sí. Sowore jẹ́ kó di mímọ̀ pé òun ò mọ̀ pé ọjọ́ kan lè dé tí Malami tí yóò máa bẹ̀rù òun láti wá gba òun sílẹ̀. Ó ní ṣèbí láàrin nǹkan bíi ọdún péréte sẹ́yìn ó ní alágbára tí gbogbo ayé ń wárí fún. Onílé ní ó ti wá di ọ̀lẹ tí ò lágbára tó wá ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ òun tí ó fojú òun rí èèmọ̀ ní gbogbo ìgbà tágbára wà lọ́wọ́ ẹ̀ láti gba òun sílẹ̀. Sowore wá jẹ́ kó di mímọ̀ wípé kò séwu, òun tako ìwà kan máa fi ìyà jẹ̀yàn, ṣùgbọ́n òun ò tún ní wá gbógun ti kí wọ́n máa ṣèwádìí àwọn tó bá kó jẹ. Bẹ́ẹ̀ ló ní ó dóun náà lójú ìpè gómìnà àná nípínlẹ̀ Kaduna tó náà wà látìmọ́lé dàsìkò tá à ń ṣàkójọpọ̀ rẹ̀ yìí, ìyún Mallam Nasir El-Rufai, ó lóun náà yóò ti máa rò lọ́kàn láti pe òun pé kóun wá jà fún ẹ̀tọ́ òun náà. Ṣá Ọmọyẹlé Sowore ó wá gba gbogbo àwọn olóṣèlú nímọ̀ràn, ó ní ọgbà ẹ̀wọ̀n tẹ́ ẹ̀ rí yẹn o, ó ní ká gbìyànjú ká máa tún un ṣe lásìkò tán bá wà nípò tí wọ́n wà níjọba, nítorí àsìkò kan ń bọ̀ tó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà yóò padà di èrò ẹ̀wọ̀n náà.